Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Daddy Latifa o.
Rárá sà, rárá mà.
Happy Thanksgiving, àwọn ọmọ mi ń kọ́.
Happy Thanksgiving, my sister o. Ṣẹ́kù Thanksgiving lamẹ́ríkà o.
Ẹ ti kí wa kí wa kí wa látẹ̀kọ́ ẹ̀kan rántí ìyá yín eré lóòdùà náà ni.
Ẹ má bínú, Àti mo tiẹ̀ ti gbà wípé Amẹ́ríkà lẹ́yìn gan wà.
Ọdún turkey.
Ọkàn mi fò ní. Canada mo máa ń fọkàn sí pé ẹ wà tẹ́lẹ̀, mo ṣẹ̀ mọ̀ pé Amẹ́ríkà ni.
No.
Ẹ mọ̀ pé nọ́mbà yín.
Wọ́n ní kó máa bọ̀ ní January, má wà sí America ní January, ò ní gbádùn ara ẹ̀ o.
Irọ́ ni.
Má dá wọn lóhùn o.
Kí ló ṣẹlẹ̀?
Fat mi ló máa gbà. No, our weather is too bad.
Òtútù.
Ìgbà ẹni
Ní January.
Òtútù. It's too cold. It's very cold.
Má wà ní January. Ẹ má wà ní January. A máa sọ yẹn níta anyway.
All right, ẹ ṣé gan.
Ẹni tí màmá tó rí ọmọ tọmọ wà lọ́wọ́ ẹ̀ yìí, ṣá ní information, direct information, sọ́dà ká lè fi nǹkan ránṣẹ́ sí.
All right, màá wò bóyá àwọn tó sẹ̀lẹ̀ náà lọ́ máa rìnrìn.
Tó bá ti ní direct information ẹ̀, bá kó yẹ kí n mọ̀ ká fi owó tó dáa ránṣẹ́ sí ìyá yẹn.
All right ma. Okay ma.
You know.
All right.
Mo lè get ẹ.
Bá mi get ẹ, all right.
Nǹkan tèmi náà fẹ́ sọ fún yín nìyẹn. Mo fẹ́ kẹ́ play kíní yẹn tán ni.
Mo mọ ibi tó ti ṣẹlẹ̀.
Because èèyàn ní láti assist.
Mo mọ ibi tó ti ṣẹlẹ̀.
Èèyàn ní láti assist woman yìí.
Mo mọ ibi tó ti ṣẹlẹ̀.
Pàtẹ́kì ni pé torí ó ti weak.
Mo mọ ibi tó ti ṣẹlẹ̀, so tó bá dọ̀la.
Wọ́n lọ jábọ́ torí àgbo ti pẹ́ tó ti gbé sí àwọn òde tètè fúra. Ẹni tó ń kọjá lọ ló wá pè wá yẹn kàn tiẹ̀ sọ̀rọ̀, ó lọ́ ń tiẹ̀. So ìgbà táwa dẹ̀ gbé ọmọ yẹn, ó ti weak. Àwa sáré tọ́jú àtúìtì ẹ̀. Ọlọ́run ṣáà ṣe temperature, á lọ rògùn ara gbogbo ẹ̀, ara everything. Ọlọ́run a lè ṣe la lọ station, àṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ bí wá pé kí la fẹ́ ṣe sí i. A ní kán jọ pé a fẹ́ máa tọ́jú ẹ̀ pé bá a ṣe rí i, ó wà òkè, a ṣáà fẹ́ Òun nìyẹn, bá ṣáà ṣe ń tọ́jú ẹ̀ nìyẹn ní lásà fún lórúkọ.
Ẹ wọ́n mọ ìbóyè fọ́ lẹ́rán.
Ok, ibi tẹ́ nígbà tí gbé ibi tó sì ń bẹ̀rẹ̀ náà ló wà.
Tòsí bíbá yẹn náà ló wà.
Àyíká máa ní láti débẹ̀ mọ́mi, ṣé ẹ̀wọ̀n kí bá lè mọ̀ tó bá lè ṣẹlẹ̀ mà?
Àbúrò mi lẹni tó rọmọ yẹn. Bó ṣe dé mi ṣe dé láti bí àdúrà jẹjọ. By this time náà ló wá pè mí pé wọ́n wá pè mí wá pò wọ́n.
Ah, Nàìjíríà.
Níbo láwọn rí inú àpò, wọ́n dẹ̀ bá with placenta ìyá rẹ̀. Wọ́n ṣàdáwó, àwọn boys tó wà níbà wọ́n dáwó, wọ́n gé owó ẹ̀, wọ́n róògùn fún un, wọ́n ṣàṣe post ẹ̀ ló fi di páwọn èèyàn ṣáà ń fún wọn ní nǹkan lóríṣiríṣi. Ìgbà tó dẹ̀ yá ní kán gbé lọ station, àwọn ọlọ́pàá gan wá bíbà, wọ́n dẹ̀ gbé mọ́tò ìpá àwọn fẹ́ wá gbé mọ́tò yìí ò ṣiṣẹ́. Ìgbà tí wọ́n wọnú ẹ̀, wọ́n tún ní kán bọ́lẹ̀, wọ́n tún start mọ́tò, mọ́tò tún ṣiṣẹ́, wọ́n tún ní kán wọlé, mọ́tò ò ṣiṣẹ́. Wọ́n bá fi ní kán filẹ̀ gbódi ìjọ́ kejì Wednesday níjèjì azá ní kán lọ station tó súnmọ́ wọn bíbá alábọ́. Wọ́n lọ, àwọn yẹn wá dáhùn pé ó dáa, àwọn máa pè wọ́n padà. Àṣà ti fàdúrà ràn lọ́wọ́, Ọlọ́run ò fún tọ́ wọn, kálukú náà dẹ̀ fún un ní gbogbo tí wọ́n rí everybody. Ọlọ́run ò ṣàánú gbogbo wa náà.
Àbí mà ẹ mọ́mì tó dẹ̀ pé mọ́mì ò ní lè tẹ̀lé wa lọ ṣe lè máa lọ síbi tí wọ́n ti gbé ibi gangan mà. So, guys, I'm live here at the Agege, mo àlẹ́ Agege báyìí. Ibi tí wọ́n ti gbé ní wọ́n rí ọmọ kan, like wọ́n rí nínú slum area. So ní Agege, so a followers of mine reach out to me. So bí bàlọ́ ni wọ́n ti gbé rí ọmọ yẹn nínú àpò. I have the video with me. So mo kàn ní kí n ṣe live video. Ibi bàlọ́ ti rí ọmọ yẹn nínú àpò Àpò Dangote kan báyìí.
Inú àpò.
Yà wọ́n send ẹ̀ sí mi.
Dangote bẹ́ẹ̀. Wájú lọ́hùn.
Òkè wọ́n níwájú lọ́hùn. Lórí bo. Kai, àwọn èèyàn máa burú, obìnrin mi ìyá wèrè gan-an. So ọmọ yẹn lọ́wọ́ àbẹ nínú ijọ́ mẹ́rin nínú ó pé ijọ́ 7 àbí lọ́wọ́ àmì máa ń sọ.
Ló pé jọ́ 8.
Ijọ́ 8 rádà.
Èmi náà ṣe
So guys, in case you are just joining me, this I'm live here in okay, Ìbàdàn ti gbé ọmọ yẹn. Can you imagine? See where a woman being dumped a bouncy beautiful baby boy, bouncy handsome boy.
Irú àpò yẹn náà gbé ọmọ yẹn sí.
Okay, okò ẹyẹ mo rí fídíò yẹn lọ́wọ́ inú àpò ilé.
Irú àpò báyìí náà gbé ọmọ yẹn sí.
Lọ́gbọ́n ọmọ yẹn sí. So gbàtọ́ fi ń kọjá, àwọn èèyàn tó yára lọ́wọ́ fún mọ́mì pọ̀ wọn ọmọ.
Àwọn èèyàn tó wá kọjá tó ń lọ ló sọ pé àwọn rí ọmọ. Wípé nǹkan kan ń dún bẹ́ẹ̀ yẹn, ẹ̀wẹ́ lọ wò ó. Ìyẹn wá dáhùn pa kí ni kó lọ wò ọmọ ló ń dún bẹ́ẹ̀ pé kí ló kàn ń pẹ̀lú ọmọ.
Ah, ọmọ yẹn.
Ìyẹn tiẹ̀ ń bù. Ìgbà tí màá yẹn wá lọ tán, ẹ káàbọ̀, ìgbà tí màá yẹn wá lọ.
Àánú ọmọ yẹn ṣe mí, ó ṣílé ayé, kò sílé ayé wá, ó sì yáyàn, kò sílé ayé wá o.
Ó lè jẹ́ ìkan nínú àwọn aláṣẹ́wó yẹn.
Kò sílé ayé.
Ó lè jẹ́ àwọn aláṣẹ́wó yẹn, àwọn náà máa ń ṣe something like that ní Nàìjíríà dáadáa.
Ló máa wá bí ọmọ yẹn náà ló wá tún ronú yẹn, ó rú oyún yẹn fóṣù 9, ó dẹ̀ bí láyọ̀
So tó bá ti wá lóyún bẹ́ẹ̀
Ṣèbá dẹ̀
àtàlàáfíà, ó wá lù
But ó lè gbé lọ ó lè gbé lọ sí motherless babies home now.
ìgbà tó mọ̀ pé òun ò nídìí ọmọ, á dẹ̀ ti ṣẹ́ oyún.
Why tó máa lọ abandon ọmọ kókó, ọmọ ọjọ́ kan sí ibi tó gbé sí yẹn?
Arrest ẹ̀. Nàìjíríà gọ̀.
Ẹ́
Nàìjíríà gọ̀. Tó bá gbé lọ motherless babies home, wọ́n máa arrest ẹ̀ ni. So ìbẹ̀rù ló máa ń mú àwọn náà nígbà tó ti mọ̀ pé wọ́n lè tó.
Kí ló fẹ́ arrest ẹ̀ fún?
That is the problem of Nigeria. Nàìjíríà wà nìyẹn, wọ́n máa arrest ẹ̀ ni.
Why tó fẹ́ arrest ẹ̀? Ó bí, ó dẹ̀ rí pé òun ò lè tọ́jú ẹ̀, á gbé lọ sí motherless babies home now.
So reason yẹn táwọn náà máa fi ṣe bẹ́ẹ̀, kò lè tọ́jú ẹ̀, ó dẹ̀ lọ gbé. No, we don't have that understanding like that o. Nigeria did not have that understanding.
Ah, ìyẹn bad o.
Ẹ má ẹ̀ka tọra wa jẹ.
Ó bad yẹn.
That is Nigeria for you. Wọ́n lè arrest ẹ̀. So a series of things ló lè ṣẹlẹ̀. So ìbẹ̀rù ló mú òun náà tó lọ jùlẹ̀. Òun mo ṣe sọ pé most likely òun náà ló tún lọ sọ fáwọn èèyàn pé ẹ wò, okay, ẹ wo distance ibi tí màmá yẹn wà àti ibi tó gbé ọmọ yẹn sí. Ṣé mọ̀ pé wọn ò lè mọ̀ pé ọmọ ń ké ń bẹ̀ yẹn?
Ọmọ wà ń bẹ̀, of course, yeah.
So òun mo rò, yes, mo rò lọ́kàn mi ni o, not that pé mo mọ̀ pé òun ló ṣe o.
Ó possible, you're right.
Mo rò lọ́kàn mi torí experience tí mo ti ní pé so òun náà ló tún máa lọ sọ níbi táwọn èèyàn wà pé à, ọmọ ẹ rí ni inú àpò yẹn, ó dà pé ọmọ ń ké ń bẹ̀ yẹn o.
Ó possible.
Kò dẹ̀ dúró. Tó bá yẹ pé kò kí ń ṣe òun ni, ó máa dúró, wọ́n jọ máa ṣáájú ọmọ yẹn ni. Ẹni yẹn ò dúró, ó kàn fọ ẹnu sọ ni, ó dẹ̀ lọ.
Má no no no, ẹ má ẹ má Ẹ má bà kílí ẹ jẹ́ náà kọ, ẹ má rò lọ bẹ́ẹ̀. Nǹkan tẹ́ bá ti ní ó tiẹ̀ ti rò ẹ, ó ti rò deep jù, kọ́ máa lọ gbé rumors yẹn pé bí iná ti sọ bẹ́ẹ̀. Ẹ get nǹkan tí mo mean? Kò lè jó òun, mi ò rò pé ó possible kó ẹni tó ju ọmọ ní ọdún.
Ah, ó possible o, láti sinai, ó possible o, ó lè jẹ́ òun ni o. Ó possible, ó lè jẹ́ ìyá ẹ̀
Fíìmù ṣe
Nàìjíríà, èèyàn
náà ló lọ sọ
bá
tó ti
fáwọn èèyàn.
àwọn fíìmù.
Èèyàn tó ti make up mind ẹ̀, tó lóyún oṣù 9, tó sọ láyọ̀ àtàlàáfíà, tó wá decide ní the same day ipe kóun lọ sọnù, ṣé obìnrin yẹn ti dájú tán? Kò lè kò ready láti wẹ̀yìn.
Ah, àló possible sẹ́, ṣe mọ̀ kíyà má bàa jẹ ọmọ yẹn gbé ọdún kọ́mọ yẹn má bàa kú.
Tó bá fẹ́ kú, tó bá fẹ́ kó kú, ó máa lọ sí.
Á lọ sọ́nù síbi tó ti ní èrè yá.
Tó bá fẹ́ kó kú, ó máa lọ sí. Kò fẹ́ kó kú, kò fẹ́ kó kú ló ṣe gbé síbi táwọn èèyàn ti máa rí.
Irú yẹn kò lè sí. Ẹ wọ, ẹ má máa sọ nǹkan tá èèyàn kò lè kò pọ́ sí bó tó bá fẹ́ kó kú á lọ sí. Níbo ló ń sìyàn sí ń bẹ̀? Á kàn déédéé lọ mú gbọ́mọ síta pé òun fẹ́ lọ sọmọ kókó.
Tí ò bá tiẹ̀ sí, kò ní gbé dúró níbi táwọn èèyàn ń gbà kọjá, láti sinẹ́ ó lè lọ wánú igbó kan kó lọ sọ sí. Ó possible.
Wọ́n ti máa ń ṣe nígbà táwa wà lóṣòdì, ẹ máa gbọ́, àìmọye lóṣòdì wa nígbà tí wọ́n mi sì ń taṣọ ní Òṣòdì, tàbá àmọye tá a máa
Ó lè jù sínú igbó ni.
Ẹ wo ẹ wo ẹ wo
jí láàárọ̀ pé ká lọ sí géètì, ká ṣí ṣọ́ọ̀bù, àbá ọmọ, àmọye ọmọ tá a ti bá ní oṣù.
Bọ̀dá Làtí, bọ̀dá Làtí, ẹ jẹ́ kí n sọ àkọ́kọ́ fún yín. Ẹ wò ó, nínú nǹkan máa ń wà ládùúgbò wa ní Tógò, wà ládùúgbò wa.
A gbọ́ yín dáadáa o.
Ṣé ẹ ń gbọ́ mi? Àló, ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ ọbẹ̀, ó gbẹnu sí fóònù.
Ní kẹ́ gbẹ́nu sí máìkì dáadáa. Please power tap o, wọn power tap mọ́ ò, bọ̀dá láti.
Ṣé ẹ Ok, nǹkan
Mo tiẹ̀ lọ
Onílé wọn power tap o.
tí mò ń sọ ni pé nǹkan tí mò ń sọ ni pé ládùúgbò nǹkan tí mò ń sọ ni pé ládùúgbò, nǹkan tí mò ń sọ ni pé ládùúgbò wa ní Togo, nílùú àwọn mọ̀mọ́ mi, ládùúgbò wa, mọ̀mọ́ kan wà ńbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, alábìnrin yẹn ó dẹ̀ lóyún.
Ó yẹ ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Iṣẹ́ aṣẹ́wó ni wọ́n wá ṣe nílùú wa yẹn. Ó dẹ̀ lóyún. Ìgbà tó lóyún, ó dẹ̀ bímọ, ó dẹ̀ bímọ. Ìgbà tó bímọ yẹn, ó wá gbé e, ó wá gbé e, ó wá gbé e wá sí, ó wá gbé e, ó lọ dànù, ó lọ, báwo ni mo máa ṣe sọ kó rí èyí, ó lọ sọnù.
Ó lọ sọnù.
Ó padà wá. Ìgbà tó padà wá ládùúgbò yẹn, wọ́n wá wò, wọ́n wá wò dáadáa, wọ́n wá wò àwọn abiyamọ, wọ́n wá chúùdì màmá yẹn pé ah, òun dẹ̀ yọ ọmọ kan bíbà yìí o, òun yọ ọmọ kan bíbà yìí o, òun yọ ọmọ. Gbogbo ènìyàn wọn kú sí. Ìgbà tí èrò pọ̀, ó di pé èrò pọ̀, bẹ́ẹ̀ ni wọ́n á fi é bọ̀. Ah ah, alábìnrin yẹn ń kọ́, alábìnrin yẹn ń kọ́, níbo náà wà? Ó ti lọ ni, ó ti lọ ni. Kàtọ́ ó dẹ̀ lọ. Ọmọ yẹn wá ní ọdún 15. Báwo ni màmá ṣe ọ́? Wọ́n wá ní ọmọ yẹn wá ní ọdún 15 kí alábìnrin yẹn kó tó padà wá.
After 15 years.
Kó tó padà wá lọ́dọ̀ màmá yẹn pé òun lòún gbọ́mọ sí lọ́jọ́ yẹn, lòun wá pe màmá yẹn pé wo ò ní owó, òun kò òun ìgbà tí òun bímọ yẹn, òun fẹ́ ṣe oyún yẹn, oyún yẹn ò dẹ̀ ṣẹ́, òun ò fẹ́ oyún lásìkò yẹn. Nǹkan tó fà á nìyẹn. Òun ní à tó ọjọ́ bá lọ, tó bá bọ̀, òun á máa padà wá gbọ́mọ tù wò. Nǹkan tó fà á nìyẹn. Ṣé ó possible? Ó possible.
All right, that is that about that. Ẹ jẹ́ máa lọ.
Now,
Ah.
Àti okay. Ẹ fẹ́ ká sọ̀rọ̀ nípa ìmọ̀ ọ̀rọ̀ sir.
Sọ̀rọ̀, sọ̀rọ̀. Sọ̀rọ̀ nílé.
Ṣe rí nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yẹn, bọ̀dá Láti, ṣe rí ẹni tó gbé ọmọ yẹn síbẹ̀ yẹn, àkọ́kọ́, àdúgbò yẹn ló ń gbé o, bọ̀dá Láti. Ìdí tí mo fi sọ pé àdúgbò yẹn ló ń gbé rèé: kò possible fún láti gbé ọmọ sínú àpò kó wá rìn jìnnà. Òun náà máa máa bẹ̀rù pé ọlọ́pàá lè dáhùn dúró àbí nǹkan kan kán má dẹ̀ lọ bá ọmọ lọ́wọ́ òun, so ó máa máa bẹ̀rù, kò ní gbé jìnnà sí àdúgbò ibi tó wà. Now, another one rèé. Ṣe rí, ó lè má jẹ́ òun ló lọ pé ènìyàn, but ó máa máa wò rárá rà, òun náà á fẹ́ máa monitor, á fẹ́ máa monitor pé òun fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀ àbí nǹkan kan. Ó sì máa padà wá lọ́jọ́ iwájú. Ká ní pé mi ni woman eléèdú yẹn ni, èmi gan bí mo ṣe gbé ọmọ yẹn, màá wá relocate kúrò ládùúgbò yẹn pátápátá. Màá wá relocate torí ọmọ yẹn gangan, màá relocate kúrò ládùúgbò.
Àwọn ò tí ì lè, ò tí ì mọ̀. Àwọn ò tí ì lè gbọ́. O ò tí ì mọ̀ because bàbá ẹ hold on, ẹ mute, ẹ mute. Tàǹgbò lọ́wọ́ ẹ kò báyìí. Mute náà, ọ̀dọ̀ ẹ kò nílé mute. O ò tí ì mọ nǹkan tó máa ṣẹlẹ̀ náà because ọmọ yìí ti sọ màmá yẹn di olówó bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àìmọye àwọn tó sì máa lọ pay visit fún ọmọ yẹn. So màmá yẹn náà, ó possible kó change life màmá yẹn for life. Ó possible kí ọmọ yẹn change life màmá yẹn for life. Possibility wà. Am I correct? Am I making any sense? Tó ti yẹ ń sí onílé.
Ẹ ti change ẹ̀, brother, ó ti change.
Life ìyá yẹn ó ti change ẹ̀.
Very correct, sir.
Ìyá yẹn ti ó ti di millionaire sìn.
Very very correct. Bẹ́ẹ̀ ni sir, ó yé mi sir. Very very correct, sir. Ṣe bóun là ń sọ̀rọ̀ ń bíbá yín sìn láyé ni mummy ti pè wọlé wípé káwọn lọ fún ní nǹkan gidi.
Òun lè Erelu ti pè. Erelu ti pè.
A lot of super mom náà ti sọ ẹ̀hẹ́.
Erelu tó dẹ̀ pè. Erelu tó pè yìí.
Super mom náà ti sọ ń bí.
Tó bá get contact Erelu tó pè yìí, kì í pé kó má gba 1 million lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀
And also, Onílé, there's a possibility bóyá ó went, that lady is, maybe she went into a labor while she was on the road at the same time.
So
Ṣe mọ̀ pé àrò bẹ́ẹ̀ yẹn?
Báwo?
Ò yẹn fún l'opportunity láti lè rí ibi gbé ọmọ yẹn sí.
No, tó bá wà tó bá wà tó bá lọ labour Tó bá
Iye oní Mama T, ẹ hold on.
tó bá lọ labour.
Ẹ hold on, because kò sí bó ṣe lè bí ọmọ sílé kó wá gbé ọmọ yẹn láti inú ilé sínú àpò débi pé èèyàn kan kò tiẹ̀ ní gbọ́ igbe ọmọ. Ẹ understand?
Ah, àmọ́ condition tó wà.
Maybe Maybe she went into labour while she was out there on the road. Bóyá ó kọ̀ yà sí ibì kan, ó bímọ síbẹ̀, ló fi gbé sínú àpò, ló fi lọ drop ẹ̀ síbi tó drop ẹ̀ sí. Ó possible, because báwo ló ṣe máa bímọ sínú ilé tó máa gbé jáde láti inú ilé táwọn èèyàn ò dẹ̀ ní mọ̀?
Inú ilé. Inú àwọn àbẹ́tẹ̀ tó máa ń lò, inú ibẹ̀ ló ti máa ń ṣe irúṣẹ́ yẹn. Irú kò lè bímọ yẹn lọ́nà ká má rẹni tó máa rí i, kò possible.
Ẹ kálẹ̀, bọ̀dá láti.
Inú àwọn àbẹ́tẹ̀ àwọn tó máa ń ṣe kinní yẹn.
Ẹ hold on, Mama T, hold on. Hold on, Mama T.
Hello, sir.
Hello, ma.
Hello, sir.
Ẹ bá wa mute ẹ jọ̀ọ́.
Hello.
Ẹ sọ̀rọ̀.
Ẹ kálẹ̀ sà. Ẹ wò ó, tẹ́ bá lọ wo fídíò yẹn dáadáa ní àná yẹn, mo wò ó látòkè délẹ̀ ni.
Ẹ ní sùúrù.
Ṣé wàá pẹ̀lú mi?
Bá yín sọ, sir. Hello, sir.
À ń gbọ́ yín.
Hello, sir. Nǹkan tí ẹ̀ ń sọ lọ́wọ́ ni mo fẹ́ contribute sí. Ní ìgbà kan mo wà ní Nàìjíríà. NNPF ni mo fi ń ṣiṣẹ́ ní Lagos Island.
Ẹ bá wa ṣe snapchat.
Lásìkò Adéníjì Àdèlé, ó ní arábìnrin kan tó bí ọmọ bẹ́ẹ̀ yẹn. Ìbejì ló bí. Ó wá kó àwọn ọmọ yẹn sínú nylon bag.
Ó wá lọ dà wọ́n sí inú Sura Market níbi ilé ilẹ̀. Mo èmi ni wọ́n wá pè níbi iṣẹ́ nígbà yẹn lọ́hùn-ún pé, "Ah, àǹtí Tẹ́ni, ẹ wá lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Sùrà." Bí mo ṣe gbéra tí mo lọ kó àwọn ọmọ yẹn nìyẹn. Nígbà tí a máa já nylon bag, ìkọ́nú àwọn ọmọ yẹn ti kú, ìkejì ò tí ì kú, cord sì wà nínú ẹ̀. Bí mo ṣe gbé ọmọ yẹn nìyẹn, tá a bẹ̀rẹ̀ sí í gbé wọn lọ sí gbogbo hospital tí mo gbé yà sí. Wọ́n ń dáhùn pé wọ́n lè gbà lọ́wọ́ mi àfi tí n bá lọ sí police station. Mo gbé ọmọ yẹn, ó di Adéníjì Àdèlé police station. Àwọn ọlọ́pàá tẹ̀lé mi lọ sí hospital àwọn ọmọdé ní Tinubu. Bí mo ṣe bó ṣáà ṣe gba ọmọ yẹn lọ́wọ́ mi ní hospital nìyẹn. Wọ́n tọ́jú ọmọ yẹn, gbogbo ìjà lọ ó ti kó wọnú ẹ̀. Ìyá tó bí ọmọ yẹn gangan ló lọ dà àwọn ọmọ yẹn nù. Bí mo ṣe ń jáde nínú hospital yẹn, ó wá bá mi, èmi ò take note. Ó ní, "Ẹjọ́ mà, ọmọ ọkọ̀ àwọn gbọ́ngbọ́ngbọ́mọ kan wọnú ibẹ̀ yẹn." Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní ó lè lọ bá wọn lọ hospital bẹ́ẹ̀, kó lọ béèrè ẹ̀ lọ́wọ́ wọn. Ìkan ní àwọn tá a jíjọ wá lọ́nà, àwọn drivers wa nígbà yẹn ní LMTS, wọ́n sọ fún mi pé, "À, àǹtí Tẹ́ni, mo mọ yẹn, mo mọ ọmọbìnrin yìí o. Inú ilé Jákàndé tó wà ní Adéníjì ló ń gbé, ó wà nínú oyún lóòótọ́, òun ló bí ọmọ yẹn o." Nígbà tá a máa fi bojú wẹ̀yìn báwo, ti disappear. So bó ṣàṣe di pé àwọn hospital gba ọmọ yẹn nìyẹn.
Ṣé spirit wa ṣé
Wọ́n yìí gba ọmọ yẹn lọ, àwọn láti gbé fún àwọn olówó tó máa wá ra ọmọ ni.
Ṣẹ́dúró náà, ṣé nǹkan tẹ́ ń sọ
Gbogbo ló ń ṣẹlẹ̀.
Ṣé ó disappear tẹ́ sọ, ṣé spirit nìyẹn ni?
Ó sá lọ ní, ó sá lọ ní, kò fẹ́ kó wọ́n fọlọ́pàá mọ́ òun, kò ní pé spirit ni. Ó sá lọ ní, ó sá lọ, ọlọ́pàá gbé.
Sá lọ ní.
All right, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ̀yin ta mo Marvelous Go.
Títí ló fẹ́ sọ̀rọ̀, Títí.
Títí, ẹhẹ́n, Títí.
Ẹ kálẹ́ gbogbo lé.
Títí Golo. Títí, ẹ bá mute.
Ẹ kalẹ́, ẹ kalẹ́, bọ̀dà láti.
Kí ló ṣẹlẹ̀?
Yes sir, mo máa ń gbọ́ program yìí gan, but first time tí máa kọ́kọ́ gùn kélélẹ̀ ṣẹ́rí ẹ̀ program yẹn, ẹ̀ fídíò yẹn, mo wò dáadáa lánàá. Ṣẹ́rí málà kan padà wá bọ̀tà, tẹ́ bá wo fídíò yẹn, ó lóun málà yẹn around ibẹ̀ ló ń gbé, neighbor wọn náà, neighbor woman yẹn ni. Ó lábúrò òun ló wá pé òun pé woman kan wá béèrè lọ́wọ́ òun pé níbo ni hospital wà láround níbí báyìí. So kò kí ń ṣọmọ àdúgbò, neighbor mu lásàdúgbò yẹn ni. Ó ní òun wá ní àbúrò òun wá béèrè lọ́wọ́ òun, òun wá ní òun fẹ́ wẹ̀ jàre. Ó ní kóun tó wẹ̀ tán, kóun tó bọ́ta, ó ní kò tiẹ̀ pẹ́ rárá, òun kàn gbọ́ pé wọ́n ní wọ́n ti dump ọmọ ni. So lady yẹn gangan ó ń wá hospital ni.
Ilé ẹ̀dẹ̀ Ọmọ Bọ́láńlé, ẹ̀dẹ̀ mute.
Lady yẹn gangan ń wá hospital tó máa bímọ sí, but ó ní àbúrò òun wá bá òun, ó lóun wá ní kó lọ sí hospital báyìí, but ọ̀nà ló bímọ yẹn sí. Bó ṣe bí ọmọ yẹn, kò pẹ́ rárá rárá ni mọ́là yẹn lòun bọ́ta. So ẹ rí pé bó ṣe bí, ó dàpọ̀ ti sá lọ, kò dúró lára òun rárá, kò kí ń ṣọmọ àdúgbò yẹn. Tẹ bá lọ wo full video yẹn, mo wo gbogbo ẹ̀ dáadáa, mo even mo ní lórí fóònù mi gan tí mo download ẹ̀ lánàá. Àná ṣáà ni ok jẹ́ta lọ́ọ́ ṣe némi, àná ni mo wò lọ́dọ̀ bọ̀bọ̀ kan báyìí ló wá fídíò wọn, mo wò dáadáa. So mo kàn ní pé kí n ṣàlàyé fún yín ni pé kò ń ṣọmọ àdúgbò, ó ń lọ, ó ń lébọ̀ mu ló wá bímọ. Bó ṣe bímọ ẹ̀ báyìí, ẹ rí pé ó sáré gbé sápò, ó sá lọ ni.
Ẹ máa ọ̀rẹ́ àgbéyà yẹn wá síbí báyìí.
Ẹ gbéyà ẹ wá kẹ ẹ wá wo fún fídíò yẹn, mọ́là yẹn bọ̀ tá ń gbà yẹn.
Mama T.
Ẹ ṣe sà.
Ṣe mọ̀ pé nǹkan tí mo sọ nìyẹn láti sinẹ́, mo ní there's a possibility pé labour ó she went into labour lójú ọ̀nà.
Lọ wá màmá lọ wá nọ́mbà màmá yẹn, contact ìyá yẹn.
Ṣe mọ̀ pé mo sọ
Ẹ mo wò lára mo ní fídíò ẹ̀ gan lọ́wọ́.
there's a possibility.
Ẹ kalẹ̀ gbogbo lé. Kò wá lè ní àpò lọ́wọ́ tó máa fi gbé ọmọ yẹn. Ṣe rí nǹkan kan yẹn, nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí customer mi kan bẹ́ẹ̀ yẹn rí. Ó ní òun ti fẹ́ ṣẹ́yún yẹn, kò ṣẹ́. Ó nígbà tó pé 7 months lòun á lọ bá doctor pé oyún yóò mọ̀ ṣẹ́. And then ọmọ yẹn student ni, àwọn family ẹ̀ ò mọ̀ pé lóyún. Ó nígbà tí doctor yẹn wá ní nǹkan kan tó kù tó ń lè fi ràn lọ́wọ́ ni pé kóun fún ní injection. Ọmọ yẹn ti pé 7 months. Tó bó ṣe fún ní injection tó máa bímọ báyìí, bọ́mọ ṣe tó ń ké nìyẹn. Ó wá ní kò sí bóun ṣe fẹ́ sọ ọmọ yìí o. Ní dókítà wá ní gbogbo tó ń ní lọ́ràn lọ́wọ́ lòun ti ṣe fún yẹn. Toilet ni ó lè lọ gbé sí toilet. So n tó ń lè ní láti fi ràn lọ́wọ́ ó ní kó bímọ yẹn. Ó dẹ̀ ti bí. Ìgbà tí ò dẹ̀ fẹ́ káwọn òbí ẹ̀ ò rí ń sìn ní tó bá wù ló lè fi ṣe. Ó dẹ̀ gbọ́mọ yẹn sínú toilet. Ó lè possible kó jẹ́ pé irú nǹkan yẹn ló ṣẹlẹ̀ sí ẹni tó gbọ́mọ sílẹ̀ yẹn, torí àwọn Nàìjíríà adájú gidi gan. Ó gbọ́mọ yẹn sínú toilet, ọmọ yẹn ń ké nínú toilet bẹ́ẹ̀.
Tìwọ́ ti placenta ló gbé jù síbẹ̀. Doctor ní òun ti ṣe wọn bá tó ń lè ṣe tó ń mọ̀ tó ń lè ṣe nìyẹn. So o lè wá fọwọ́ ara ẹ̀, òun ò dẹ̀ lè pa, o lè fọwọ́ ara ẹ̀ kó o gbé sínú toilet. Ó dẹ̀ fi toilet hàn, ó dẹ̀ lọ gbé bẹ̀. So ẹni yẹn ò wá padà rọ́mọ bí la fi sọ̀rọ̀ kọ̀rọ̀ ló fi ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi lọ́jọ́ yẹn. So kò sí tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà, Nàìjíríà wa ni.
Thank you, Blessed, for the gift.
So kò sí tí ò lè ṣẹlẹ̀.
Èmi ṣáà mọ̀ pé màmá ọmọ yẹn, no matter what náà, ó máa wòye pé kọ́mọ yẹn má kú, bóyá ọmọ yẹn kú, bóyá kò kú. Bó ṣe tó bá mọ̀ ọ́n sìn gan pọ́mọ yẹn ò kú, ìrònú máa ba àyà ẹ̀gán á máa já káwọn àwọn èèyàn tó bá mọ̀ kó lóyún.
Onílé, allegedly o.
Allegedly o. Mi ì tí gbọ́ yẹn sá o.
Ah, mo fẹ́ gbọ́ ni o.
Olórí ẹbí, ẹ jẹ́ n sáré pé kí n get back sí yín sínsìn.
Wọ́n ti ní problem for a very
Ẹ jẹ́ n sáré pé kí n get back, máa bọ́lẹ̀, máa padà wọlé ń sìn. Ẹ jẹ́ n sáré pé máa get back sí yín sínsìn.
Ah, wọ́n pè mí láti kò pé tí n bá ní kí n lọ yọ owó mi tó wà nínú ẹ̀ kú o. Bá ní kí ni mo ṣe, Zenith Bank ṣe máa kó close down.
Wọ́n ti ní problem láti bí almost a year nísìn. So lẹ́nu bí 6 months ago, problem yẹn le gan. Even in my office, as at nurse, wọ́n ti ní ká má sanwó sí Zenith Bank láti àná. Wọ́n ti ní ká má sanwó sí Zenith Bank lọ́fíìsì.
Ẹni ẹni tó bá lówó ń bẹ̀ kó yà tètè lọ withdraw owó ẹ̀.
A jẹ́ pé ó ti confirm nìyẹn, ó ti confirm nìyẹn, ẹ withdraw. Ọlọ́run ló tẹ̀ ní kí n má tí ì fowó sí Zenith Bank yín gan, mo ti fẹ́ fowó sí o.
Ẹni tó bá lówó ń bẹ̀ kó lọ withdraw owó ẹ̀, that's it.
Mo dáràn báyìí, báǹkì wo máa tún fẹ́ lò?
Ah. Hello, First Bank, First Bank lèmi ń deal pẹ̀lú anyway.
Ẹ lọ First or Access
I use First
Ẹ
Gbogbo báǹkì ẹ ló ní
Bank, First
tí n bá lò kú ní ṣe
problem sí báyìí.
Bank àbí Access Bank.
máa lọ ṣe yẹn.
Ẹ tẹ bá lọ sẹ́kọ̀ọ́.
Àwọn tí mo ní bí ni màá
Ṣé ti ṣẹ́ náà níbi tẹ̀wá ẹ̀ ṣá?
Dáadáa, kò sí nǹkan tó ń ṣe.
Bọ́dà láti ṣẹ́ ti ṣẹ́ náà ṣá?
Ẹ nà ẹ nà.
Nọ́mbà tẹ fi ṣẹ́ náà náà ńkọ́? Nọ́mbà tẹ fi ṣe ńkọ́? Nigerian number tẹ fi ṣe ńkọ́?
Mi fi Nàìjíríà ni mo ti ṣẹ́ nine.
Nigerian number yẹn wà very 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 important.
Ibi ni mo ti ṣẹ́ nine, mi ṣẹ́ nine Nàìjíríà. Èwo ló ń jẹ́ NI?
So nọ́mbà international.
BVN. Èwo ló ń jẹ́ NI ní sùúrù? Ṣé
No, BVN kọ́ o, N.
Ẹ mo ní BVN, mo ní NI.
Ẹ tó dàbí ID card.
Dublin bí báyìí mo ti ṣe NI.
Ẹ nọ́mbà tẹ fi ṣe ńkọ́?
Nọ́mbà bí báyìí ní Dublin.
Ṣé international number yín lẹ fi ṣe lẹ fi lè gbà message?
Ẹ ń bó jẹ́ bí báyìí ni mo ti ṣe, so details mi bí náà máa gbà.
NIN is the National Identification Number.
Yes.
Ìtú ìtàn lò tó fi ń open so.
Yes.
Mo ní.
Yes, tẹ bá dẹ̀ fi ṣe anything, ibẹ̀ ni even tẹ bá fẹ́ renew passport yín gan sìn, the code will come to that your number. So tó bá mi mọ̀ o bóyá ti international ni, bọ̀ code yẹn inú nọ́mbà yẹn ló máa lọ o.
Wọn ò ṣe bẹ́ẹ̀ bí báyìí, wọn program ẹ̀ bẹ́ẹ̀ bí báyìí.
Any code ibẹ̀ ló máa lọ.
Wọn program ẹ̀ bẹ́ẹ̀ bí báyìí.
Ẹ ó yẹ kẹ́ wá lè open, ó wá yẹ kẹ́ wá lè open Nigerian bank ń bẹ̀ yẹn, because tẹ bá máa open Nigerian bank ń bí báyìí, nọ́mbà NIN yẹn ló máa gbé jáde.
Báwo ni mo ṣe máa open Nigeria bank bí báyìí?
Ó affect daddy mi nígbà tó wá Nàìjíríà.
Hold on, báwo mo ṣe máa open?
Yes, tó fi wọlé.
It's just like a decoration. Put it, you know that.
Oya, real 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 kí lélẹ́yìn náà?
Come, take.
Real infinity.
Real infinite, bọ́dà láti.
Oh, sorry.
Real infinite.
How can you eat that when you didn't bring out?
Real infinity.
What? Kí ló dé?
Fóònù ti wọlé o, kò mọ̀.
Ìwọ tó ń bọ́lẹ̀ yẹn máa jẹ́ bọ́lẹ̀.
Olórí ẹbí, Àdùnní wá mú yín ṣeré ni o. Àdùnní wá mú yín ṣeré ni o.
Olórí ẹbí, ẹ má bínú, mi ìmọ̀ gbà tí mo wọlé.
Àdùnní ni o.
Bóyá gbà tí mo gbẹ́rù wọlé, ẹni tí mo ṣe ń sọ̀rọ̀, ẹ má bínú, ẹ má bínú.
No, Àdùnní Àdé tó ń dún bíi ẹlẹ́dẹ̀ ni.
Ó mọ nǹkan tó ń ṣe o, ó wá mú yín ṣeré ni o.
Mi mọ̀ If I knew, I would have just muted immediately. I didn't know.
I'm not talking about you.
I'm so sorry, sir.
I'm talking about Àdùnní Àdé.
All right, sir. Ṣé wẹ́ kí n sọ̀rọ̀ ni?
Yeah, so yeah, floor is yours. Yeah.
What as I was driving in, nǹkan tí mò ń gbọ́ ni àwọn tí wọ́n gbọ́mọ tí wọ́n fún ní nǹkan kan kan tí Yeah, tóníkálukú wa ń contribute that maybe the lady lives around.
Wọ́n gbọ́ ọmọ bàfọ́sùn.
Onílé said maybe the lady lives around there ló fi lè possible torí àwọn ọlọ́pàá máa dá dúró nǹkan kan. So I don't really really know the insight of the something, but me have been shopping since mo ṣe drive dé ni, but I was listening as I was driving.
Ìlú ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà kẹ́ tó máa
Ọ̀dọ̀ yín bí mo wà, mo mọ̀ pé Dublin 24 lẹ́wà. I'm here in Dublin.
Dublin kí ni?
Mo mọ̀ pé Dublin 24 lẹ́yìn wà, mo mọ̀.
Dublin kílẹ̀ yìí wà?
Dublin 17.
17, 17, ọ̀nà Rathfarnham kọ́ yẹn.
7, 7, 17 wild. I will Bring it.
Níbo ni 17 wà? Ọ̀nà Malahide.
Dublin 17. Kí lẹ sọ?
18 ní Finglas.
Ah, 15 kan ní Finglas ni. I think 15.
18.
I think Blanchardstown is 15.
15 ní Blanchardstown, ń bó wà ní 17 wà?
17 is around ẹja mú pọ̀ o, ẹja mú pọ̀. Ẹja mú. Kí ló dé tẹ̀yìn ò mọ ibi tí 17 wà? Ẹ mọ̀ pé even number are separate, odd numbers are separate. Ṣé understand?
Eh.
So Okay, 24 lẹ́yìn.
Níbo ẹ̀yin ní kẹ́ẹ́dá kan bo ní 17 wà?
So like you are in with the even numbers. Okay, I get it. Dublin 17 is very big.
Níbo ló wà? Níbo ni 17 wà?
17 wà ní odd numbers.
Finglas. Sword.
Odd no, Swords is not, Swords is County Dublin.
Ẹ̀yin náà iṣẹ́ ìmọ̀ bí tẹ́ ń bo ní 17 wà.
Èmi ò mọ ibi tó wà. But ibi tí mò ń gbé, èmi mọ ibi tí mò ń gbé now. But it's Dublin 17 though.
Ṣé side Dunboyne?
Kí lẹ wí?
Dunboyne.
No, it's not. No, it's not Dunboyne. But those Dublin 17, ibi méjì àbí mẹ́ta lẹ máa pè pọ̀. But I live in one of them and I know where I live.
Láti sinmi ṣé o ráwa Nàìjà wa dúdú. Ó mọ bí tí wọ́n ń gbé, kò fẹ́ kó o mọ bí tó ń gbé.
Bí Dublin bí Dublin 24 ń sìn. Ẹ bá ẹ bá mú ẹ bá mú bí méjì, ó já mọ́ Dublin 24.
Ẹ má má dá
Ẹ understand, sir?
But tí ẹ̀yẹ kò ṣeé sọ lórí social media, orí bó ṣe ń gbé.
Ah, èmi ò ní sọ. Èmi kẹ̀ lẹ platform olórí ẹbí big now. Ẹni tó bá fẹ́ wá mi kó máa wá Dublin 17, kó máa wá èwo nú ẹ̀.
Ó nítorí pé platform yìí tóbi gan.
Èmi àwọn gbé ibi tí mo.
Tí wọ́n fẹ́ wá wá yín wálé ni.
Ah, you never can tell o.
Nílùú òyìnbó.
That's why èmi ṣe rọra máa ń ṣe tèmi jẹ́ẹ́jẹ́.
Nílùú òyìnbó.
Ah, ẹ lè sọ o.
Nílùú òyìnbó.
Ah.
Kò lè ṣẹlẹ̀ láéláyé. Wàláì kò lè ṣẹlẹ̀.
Tó bá ṣẹlẹ̀, wọ́n máa find out as well, but at least it's good to be good.
táyé máa
It's good to be cautious. Ànígbà ìgbà mi tí bá tí bá wa mọ́tò débi ọ̀dọ̀ àwọn mechanic,
Bọ́dá Láti. Nínú gbogbo ibi tẹ́ ti ń dárúkọ yẹn, ẹ máa ti dárúkọ àdúgbò wọn.
màá tún key down. Wọ́n ní, "Ah, wetin, why you dey lock your car now?"
Mò ń bọ̀ má wọrí.
I say, "I'm sorry." Mentality Naija lóyìn bá mi jà. This is well. Ẹ jẹ́ kí n mú tó.
Dublin 17.
Malahide Road ni.
Ah, no, Coolock ni mo ti mọ̀, Coolock, àwọn Coolock side yẹn ni mo ti rí Coolock.
Dublin 17.
Àbájọ posh area lẹ́ ń gbé. Coolock ni. Hello, ṣé mo ti lọ ni? Àánú mo rí gbà yí, Coolock.
Ẹ tí ì lọ, ẹ ṣe rí yín o.
Mo ti gẹ̀ẹ́tì ìyá yẹn jàre, má dáhùn, Coolock náà ń gbé. Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ta ni ò tí sọ̀rọ̀ kí n máa lọ? Marvelous God.
Marvelous.
Marvelous. Àánú mo rí gbà yí, adúpẹ́.
Mo ti sọ̀rọ̀ ṣá, mo ti sọ̀rọ̀, mo sọ̀rọ̀ nípa ọmọ tán gbé sí.
Ọ̀rọ̀ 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 ọ̀rọ̀, ẹ ṣe. Onílé, jẹ́ ká máa lọ torí ọ̀la.
And I said, "What the fuck? It's Thanksgiving Day.
It's cool. Yeah. Me, I wake up 7 o'clock too.
Okay, sir.
No, I wake up 6 o'clock.
Hello. High spirit.
Then I
High spirit.
I secretly spent an entire month picking out the perfect Found a jacket I knew he'd love and
High spirit. Onílé, tó bá dọ̀la, a máa join. Coolock. Àwọn tí Coolock.
Super Mom. Tó bá dọ̀la. Super Mom, thank you for joining us.
Okay o, brother mi.
Tó bá dọ̀la. Àjọ
Ó dọ̀la lágbára Ọlọ́run. Thank you for all you do.
Mama tí a máa sọ̀rọ̀.
Night, big bros.
All right.
Onílé, brother mi.
Ẹ ṣé
No problem. Ẹ má gbàgbé mi o, inú private connect.
Mama T. Real Infinity.
Ẹ má gbàgbé mi.
Onílé.
Yes, ma, super mom, ó dàbọ̀, ó dàbọ̀ everybody, ó
Ó dàárọ̀. Real Infinity.
Ẹ má gbàgbé mi.
dàárọ̀ la.
Bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ni kẹ́ máa ṣe, bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ni kẹ́ ṣe.
Yes, sir.
Super Mom, I'm talking to Super Mom. Do not say anything, please. Don't say anything, please.
Okay. Thank you, my dear brother.
We all see what is going on.
Thank you.
Don't say anything.
I know. Yes. That's why I'm staying away.
Gentility of a tiger does not mean the tiger was a coward.
No, not at all.
You know what I'm saying? So please, let's peace reign, please.
Not at all. Thank you. Thank you. Ẹ ṣé.
Thank you very much. Ó dàárọ̀.